Ìyá olórí ayé. Jẹ́ káyé mọ̀ pé ìwọ lọ́ba. Nígbà tó bá dàbí àlá lójú ọ̀tá lọ̀tá dákẹ́ ariwo. Wọ́n dákẹ́ jẹ́jẹ́ láì fọ́hùn. Nígbà náà láriwo á wá di òkìkí àgbáyé. Mímí àmì ariwo á ta. Òkúta tí ọ̀mọ̀lé kọ yóò di pàtàkì igun ilé. Pé kò jẹ́ nǹkan jẹ́ nǹkan. Ọlọ́run májẹ̀mú o, jẹ́ ó dàbí àlá. Jẹ́ ó dàbí àlá. Abiyamọ ọ̀run gbéra lẹ̀ òdìdé. Jẹ́ ó jọ bí idán lójú ọ̀tá mi. Olórí ayé. Ìwọ ni Ọlọ́run tí kì í dalẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ó lóhun gbogbo láyé lọ́run. Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé. Ọlọ́run ọ̀rọ̀. Ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Bẹ́ẹ̀ ni o. Èmi ó sì gbọ́ ohùn rẹ. Màá fi ohun alágbára tí ìwọ kò mọ̀ ọ́ o. Aláṣẹ láyé. Màá ṣe tìrẹ láṣẹ pé. Aláṣẹ lọ́run. Ọ̀rọ̀ rẹ á wá dàríyànjiyàn lójú ọ̀tá. Olórí ayé wá dàgàrú tú àga tò. Tètè jẹ́ ó dàbí àlá. Jésù. Haile Bostadailia. Ọlọ́run májẹ̀mú o. Bíbélì ló sọ fún mi wípé Ọlọ́run ìgbàanì. Ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ti ìṣáájú lọ. Májẹ̀mú ọ̀rọ̀ wá fọhùn jáde. Àwọn tó rí ọ ní ìgbàanì, ayé wọn ò tún wà bákan náà mọ́. Láíláí ìṣẹ̀lẹ̀ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run ìpè mi o. Kábíyèsí o. Tètè wá ṣe bí ọba. Káyé ó tó sọ̀rọ̀ o. Ọlọ́run Ẹ̀sìnkáyà Olúbóyè Ọmọládé. Wá fi àánú ńlá gbé mi dìde káyé ó tó rí wí. Àánú ń bẹ lọ́wọ́ rẹ o. Ṣebí ọmọ tó bá ṣèfẹ́ bàbá rẹ̀, ó di dandan kó rójú rere bàbá. Jẹ́ ó Sí ọ olórí ayé. Jẹ́ káyé mọ̀ pé ìwọ lọ́ba. Nígbà tó bá dàbí àlá lójú ọ̀tá lọ̀tá dákẹ́ ariwo.
Wọ́n dákẹ́ jẹ́jẹ́ láì fọ́hùn.
Nígbà náà láriwo á wá di òkìkí àgbáyé.
Mímí àmì ariwo á ta.
Òkúta tí ọ̀mọ̀lé kọ yóò di pàtàkì igun ilé.
Pé kò jẹ́ nǹkan jẹ́ nǹkan.
Ọlọ́run májẹ̀mú o, jẹ́ ó dàbí àlá. Jẹ́ ó dàbí àlá.
Abiyamọ ọ̀run gbéra ńlẹ̀ òdìdé.
Jẹ́ ó jọ bí idán lójú ọ̀tá mi.
Nígbà tó bá dá ìkólọ mi padà.
Olórí ayé. Ìwọ ni Ọlọ́run tí kì í dalẹ̀.
Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo.
Ó lóhun gbogbo láyé lọ́run.
Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé.
Ọlọ́run ọ̀rọ̀.
Ké pè mí ní ọjọ́ ìpọ́njú.